Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscriber button so that you don't miss out on our videos. Yes, let's dive in into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ rí i pé mi ò dá sọ̀rọ̀ Mohbad mọ́, nítorí pé ẹ̀yin tẹ́ bá jẹ́ tèmi, tẹ́ bá ti mọ̀ mí, ẹ rí i pé mi ò kì í sọ̀rọ̀ tí màá padà wá sọ pé ọ̀rọ̀ yẹn ò dẹ̀ rí bẹ́ẹ̀ mọ́. Mi mo máa ń try láti avoid irú nǹkan bẹ́ẹ̀, torí pé mi kì í like ẹ̀, mi ò kì í like ẹ̀. Ọlọ́run ní dójú tì wá, Ọlọ́run ní dọ̀tí wá. Nígbà tọ́rọ̀ Mohbad bẹ̀rẹ̀, mo rò pé gbogbo alágbẹ́nu sí agbẹ́nu sí. Ṣùgbọ́n tẹ́ bá wo show mi, ẹ tẹ́ bá ń bá mi bọ̀, ẹ rí i pé mo máa ń sọ àwọn kan. Mo tẹ́mi bá ti wòye ọ̀rọ̀, Ọlọ́run sọ kẹ́mi gan, ó rẹ̀ sọ fún wa lẹ́bùn jura wa lọ. Nígbà tọ́rọ̀ yẹn bẹ̀rẹ̀, ẹ rí i pé mo sọ tó ní kálukú, mo sọ ti bàbá, mo sọ ti màmá, mo sọ ti Wùmí, mo sọ ti everybody fún wọn. Ẹ bọ̀ ara àwọn èèyàn wa kò tọrọ ṣẹlẹ̀. Àwọn èèyàn máa ń fi sympathy, out of pity la fi máa ń ṣe nǹkan ní Nàìjíríà. Ó dẹ̀ ń kó bá wa, ó dẹ̀ ń kó bá wa, torí a máa rí òótọ́ ọ̀rọ̀ báyìí àti sòótọ́ ọ̀rọ̀ máa ń difficult fún wa láti sòótọ́ ọ̀rọ̀ níbi tí mo rí wa sí ní Nàìjíríà, nítorí pé tẹ bá ti ń pity èèyàn kan, torí pé ẹni yẹn ẹ ń pity ẹ̀, torí pé ẹni yẹn ẹ ń káàánú ẹ̀, àti wá sòótọ́ ọ̀rọ̀ fẹ́ nìyẹn, ó máa ń difficult fún yín. Kò bá aṣọ ọmọ yín, kò bá aṣọ ọkọ, kò bá aṣọ ẹbí, ibù kò jẹ́ ọ̀rẹ́, torí pé ẹni yẹn ti súnmọ́ yín, ẹni yẹn jẹ́ bí ọ̀rẹ́ yín, ẹ máa ń find it difficult láti correct irú ẹni bẹ́ẹ̀. Kò dẹ́ ń ṣe nǹkan tó dáa, kò ṣe nǹkan tó dáa láti má lè máa correct ara wa. Kò síbi tí èèyàn, kò síbi tí kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe láyé yìí. Gbogbo wa dẹ̀ ní adẹ̀ máa tá a máa fi kú, a máa kọ́gbọ́n sí láyé yìí ni. Kò sẹ́ni tó gbọ́n tán. Tá a bá ti wòye ọ̀rọ̀, tẹ́ bá lè máa correct ara àta tí ẹ mọ̀ rí tó bá ṣe tí ò dá, tẹ́ ẹ bá jókòó, tẹ́ ẹ wòye ọ̀rọ̀ yẹn, tẹ́ ẹ pé kíní tẹ́ni yìí ṣe ò dá, kò sí nǹkan tó ní kẹ́ ẹ má correct ẹni yẹn pé lágbájá o, ẹ n tó ṣe yìí ò dáa. Ṣùgbọ́n àwa tí mo àwa Áfíríkà, báwa Nàìjíríà tí mo rí, a máa ń judge out of sympathy, out of feelings, pé lágbájá, feelings ẹ bá nífẹ̀ẹ́ ni ẹ lè fi máa ń judge, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, torí pé lágbájá jọ̀rẹ́ yín, torí pé lágbájá súnmọ́ yín. Adémọ́lá Kásùn, my brother, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò yìí. Ẹ má jẹ́ ká máa fi yẹn ṣe. Ọlọ́run ò kì í fi yẹn ṣe, Ọlọ́run ò kì í ṣojú ṣáájú. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ bọ́rọ̀ bá ṣe rí. Tẹ́ ẹ bá correct èèyàn yẹn, ó ṣeé ṣe kẹ́ ẹ save life ẹni yẹn. Tí ẹ bá sọ òótọ́ ọ̀rọ̀ fẹ́nì kejì, ó ṣeé ṣe kẹ́ ẹ yẹ ikú lórí ẹni yẹn, ó ṣeé ṣe kẹ́ ẹ yọ ẹni yẹn kúrò nínú ìdààmú. Ṣùgbọ́n tá a bá ti lọ ṣe rí wọ́n lẹ́nu tóyìnbó bá fẹ́ ló máa ń tì mọ́lé. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti ń dọwọ́ bo àṣìṣe ẹ̀, ẹ fẹ́ bà titi ẹ̀ jẹ́ ni. Ọlọ́run bá ń gbọ́, ẹ fẹ́ kó sínú wàhálà àti ìdààmú òun ni. Nígbà tọ́rọ̀ bàbá Mohbad bẹ̀rẹ̀ àtọ̀rọ̀ Mohbad, nígbà tí Mohbad kú, Àdùnní Ọmọtọ́ṣọ́, God bless you. Nígbà tọ́rọ̀ yẹn bẹ̀rẹ̀, mo rò pé gbogbo yẹ ká sọ òtítọ́ ọ̀rọ̀. Gbogbo alárí bọ́rọ̀ yẹn ṣe bẹ̀rẹ̀, a rí àṣìṣe oníkálukú. Aṣọ ti Wùmí, aṣọ ti màmá Mohbad, aṣọ ti bàbá Mohbad, but out of pity, àwọn èèyàn kọ̀ láti sọ òótọ́ ọ̀rọ̀ fún bàbá Mohbad. Bí ìmọ̀ nǹkan tó fẹ́ gbà ń bẹ̀, I don't know, I don't know. A rí i pé nígbà yẹn wọ́n ṣe àwọn kan lọ support bàbá Mohbad, wọ́n ṣàkóra wọn lọ gbá àwo kan, they want justice, they want gbá, they want, wọ́n ṣàǹtẹ̀lé bàbá Mohbad níbi tó yẹ kán ti sòótọ́ ọ̀rọ̀ fún bàbá yìí. Bàbá yìí náà ò right ní gbogbo dó, bàbá yìí ò ṣe pé wà at fault ní gbogbo ọ̀nà, ṣùgbọ́n àwọn kan bìkan wà tí bàbá yìí ti ṣàṣìṣe, tẹ́ ẹ dẹ̀ rí pé bàbá yìí ṣàṣìṣe níbi àwọn bíi tó yẹ kẹ́ ẹ correct ẹ̀, but people refuse to tell him the truth just because of wọ́n fẹ́ máa fi ṣe show, wọ́n fẹ́ máa fi gbowó. Mo dẹ̀ sọ nígbà yẹn pé, well, Ọlọ́run téèyàn bá dájọ́ láyè tá a bá dá dáadáa, Ọlọ́run máa tún dá, and to God be all the glory. Ọ̀rọ̀ dẹ̀ tí wá ń lọ síbi, ó ti ń lọ síbi kókòdó àbí kí ni wọ́n máa ń pè báyìí. Mo wo show ẹnìkan dẹ̀, mo gbọ́ show ẹnìkan náà lénìí tó ń sọ ń sìn pé àwọn kan báyìí wọ́n ti gba 15 million, wọ́n ti gba ten million, wọ́n ti lórí platform lórí ọ̀rọ̀ bàbá Wùmí, wọ́n ti dọ́gbọ́n gbowó lọ́wọ́ àwọn èèyàn. Wọ́n lẹ́nìkan send receipt owó tóun ti send lórí ọ̀rọ̀ bàbá Wùmí, owó yẹn ti lọ 10,000 ẹ̀jọ̀ èèyàn, 10 million èèyàn kan. Àdùnní Ọmọtọ́ṣọ́, mo wà dáadáa, ṣẹ́ wa mà. Wọ́n lé owó tán ti send báyìí, tán ti gbára wọn, wọ́n ti wá fi ọ̀rọ̀ Mohbad, wọ́n ti wá sọ di 419, wọ́n ti fi ń gbára wọn báyìí. Nítorí kí? Nítorí pé a kọ̀ láti sọ òtítọ́ fúnra wa, torí pé a kọ̀ láti lo one voice. Mo sọ fún wa ń gbà yẹn, the best thing, ẹni tó bá nífẹ̀ẹ́ family yìí, òun ni pé kó lọ bá wọn parí nǹkan tó bá wà láàárín bàbá Mohbad àti ìyá Mohbad, kán lè bá rí justice. I said it more than 10 times, nobody listen to me. Ṣẹ̀páwò kì í ṣaláriwo of Africa, wọn tí mọ̀ wá dáadáa, àwọn èèyàn fẹ́ gbọ́. Ṣùgbọ́n lóòótọ́ ìlú òun ni ìkàlù. I keep on saying it pé tí àwọn family yóò bá parí, táwọn bá so pọ̀, wọn lè rí justice fún Mohbad. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
I will continue to be saying it tó fi máa di ọ̀la. Tí bàbá Mohbad àti ìyá Mohbad tí wọn ò bá papọ̀ kan fìmọ̀ ṣọ̀kan, they can never, never get justice for Mohbad, because nítorí ọ̀rọ̀ mọ́ ọ̀rọ̀ Mohbad ó pọ̀. And mo lè sọ kí n kàn fún wa lẹ́nu ibi tọ́rọ̀ yìí máa padà já sí, àtàṣírí bá padà tú, ẹ máa mọ̀ pé àwọn tó súnmọ́ Mohbad mọ̀ nípa ikú tó pa Mohbad. Ìyàwó ẹ lè má jẹ́ ìyàwó ẹ tẹ́ ń pariwo yẹn o, ṣùgbọ́n kẹ́ ẹ lọ kọ́ síbi kan, kẹ́ ẹ ní mo sọ̀rọ̀ kan pé àwọn tó súnmọ́ Mohbad, sídà ìyẹ́ àbí bàbá ẹ̀, wọ́n mọ̀ nípa ikú tó pa Mohbad. Bẹ́ẹ̀ ni, mi ní sọ jù bẹ́yẹn lọ, ṣùgbọ́n Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ṣùgbọ́n gbà tí mo wá ń gbọ́ lẹ́ni pé wọ́n náà àwọn kan ti dá 10 million, àwọn kan ti dá iye kan lórí ọ̀rọ̀ kú Mohbad. Ṣé bàbá Mohbad náà wá kó fún, àbí ṣé Liam náà kówó fún? Adéọ̀sùn, my darling sister, ẹ kújọ́ mẹ́ta o. Àwọn èèyàn mi ń kọ́ o. Àdúrà wa gbà. Wọ́n ní they are in Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ọlọ́run máa bá wọn ràn wọ́n lọ́wọ́ lórí ọ̀rọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Wọ́n á lọ àtúbọ̀tán Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yẹn náà, a máa rí. Ṣé láwọn èèyàn máa lẹ́ẹ̀ká máa fira wa ṣẹlẹ́yà káàkiri? Ọlọ́run jẹ́ ká ṣẹlẹ́yà. Táyà Ayẹni, God bless you. Ẹ ṣé o. Táyà Ayẹni kí everybody inú ilé wọn ní ṣàwà dáadáa o. Ẹ mọ̀ pé nígbà tẹ́ gbọ́rọ̀ kúrò ní àárín yín bí, ẹ wá gbé lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ jẹ́ pé north ló wà. Ṣe é rí pé àkànfẹ́ra wa ṣẹlẹ́yà ni? Ẹ wá sọ pé Alhaji Oríyọmí ò ṣe nǹkan kan sí Alhaji Oríyọmí gan, bàbá Mohbad gan ìní alẹ́ has hypertension when bàbá Alhaji Oríyọmí disappointed him. Mo kàn wò ṣòyìn lọ́jọ́ wọn pé ṣọ́rọ̀ lẹ́ ń sọ yìí, ṣọ́rọ̀ lẹ́ ń sọ. Alhaji Oríyọmí tó lóun ò dá sọ̀rọ̀, ó mọ nǹkan tó rí tó fi lóun ò dá sọ̀rọ̀. Ẹni lẹ́nu ìfẹ́ kẹ yẹ̀yẹ́ òun ṣe bóun náà ọ̀rọ̀ yẹn lẹ́yìn náà wà nídìí ẹ̀ tẹ́ ẹ̀ rí ṣe látijọ́ ẹ̀. Ẹ mọ̀ pé tó bá ti jẹ́ pé ogun èmi ni mo ní nǹkan mi ló wà nídìí ogun, ó possible kẹ má rí solution sọ̀rọ̀ yẹn. Ẹ mọ̀ pé àwọn tó ní Mohbad, gbogbo àwọn tó surround àwọn family gangan, àwọn gangan lọ́wọ́ nínú ìṣòro Mohbad, so kò lè, ó máa difficult fún láti róòótọ́. Àwọn tó dẹ̀ mọ̀ òótọ́ wà nù wọn bọ̀, wọ́n ń sọ, wọ́n ń sọ náà. So why tẹ wá ń dà wá láàmú, why tẹ́ ń pull legs wá bẹ́ẹ̀, tẹ́ ẹ̀sùn láàárọ̀, tẹ́ ẹ̀sùn lọ́sàn, tẹ́ ẹ̀sùn lálẹ́? Ẹ jọ, nítorí pé àwọn tó ní Mohbad gangan mọ̀ bí tí kò Mohbad tí wọ́n gbogbo wọn ò fẹ́ sọ̀rọ̀, wọn ò fẹ́ sọ̀rọ̀. So ṣé ẹ̀ka wọn máa ẹ̀kọ́ ẹ̀ka lẹ́ o. Ah, sister Àjíkẹ́ṣẹ́ wà, ẹ̀ka lẹ́ ṣèkì mi ẹ̀ra mà, ẹ̀ka lẹ́ mà. Báwo gbogbo lé ń kọ́ wa? Kú weekend, màdúrà wa gbà mà. Ṣóyè wa? But nobody is ready to tell us the truth. So wọ́n kàn parabolate náà, kàn lọ báyìí, kàn lọ báyìí ni. But we are not here for that. Kọ́tẹ́mi kàn fẹ́ sọ fún wa ni pé wọ́n ní àwọn kan ti fọ̀rọ̀ Mohbad, wọ́n ti fi ń gbá ara wọn. Ẹ máa tó gbọ́ ìjà láìpẹ́, ẹ máa tó bá wọn parí ìjà. Ẹ rí i pé ìjà á tún kó ìrọ̀rọ̀ ọ̀rọ̀ ti Mohbad, á tún wá mọ parí ìjà àwọn tán fowó ọ̀rọ̀ Mohbad pawó. Wọ́n ní lórí social media tá a wà yìí, wọ́n làwọn kan ti gba 15 million, 10 million lórí ọ̀rọ̀ kú Mohbad. So wọ́n dẹ̀ láwọn máa wọ́ra àwọn dé EFCC ní o. So ó ṣeé ṣe ká ẹ máa gbọ́ later, ká tún máa gbọ́ àwọn news mi tó bá tún ṣẹlẹ̀. Mo kàn ní kí n fi eléyìí kí n fi tó wa ní etí ni. Nǹkan tí mo gbọ́ nìyẹn, nítorí pé táwọn yẹn bá ti kọ̀ láti sọ òtítọ́ ọ̀rọ̀, ṣòye yín báyìí, mi ò ní kán máa èèyàn lè jẹ́ speaker fún bàbá Wùmí kẹjẹ́ ẹ fún bàbá Mohbad kẹjẹ́ fún Wùmí, ṣó ti yé yín? Àbọ̀bí sọ pé ká máa wádìí ohun gbogbo dájú, ká dẹ̀ máa di ètò ń ṣòtítọ́ mú. Ẹ nígbà táwọn èèyàn ń pariwo, àwọn èèyàn máa pariwo ẹ Wùmí lórí burúkú, Wùmí kinní kan. Mi ò ẹ mi ò bá wọn gbé wọn ṣépè torí pé mi ò sí nínú ilé yẹn, mi ò mọ̀gbà tí Mohbad kú, mo mọ̀ bóyá gún lọ́bẹ ni, bóyá ń fún lọ́rùn pa ni, mi ò mọ̀, mi ò sí ń bẹ̀. Ẹjọ́ nǹkan tí mi ò sí ń bẹ̀, tí mi mọ̀ gbà yẹn, how will I be coming out and be cursing that lady nígbà tí mi ò mọ̀ ń pa ẹ̀, tí mi ò mọ̀ nǹkan kan, tí mi ò dẹ̀ ní evidence? But you guys have heart, ẹ lọ́kàn, ẹ dẹ̀ máa bọ́ta, ẹ dẹ̀ máa ṣe àdúrà èpè yẹn fọmọ ọlọ́mọ, ẹ tún fi baby gan ṣépè. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹgbéyàwó mi ṣe ìyá Mohbad kò sí èpè tẹ́ ẹ ti ká ní pé bẹ́ẹ̀ lè pè ṣe máa ń ṣe ni. Ó yẹ kí woman yẹn ti lọ kú dànù, ó yẹ kó ti wọ gbó lọ pẹ̀lú àdúrà èpè tẹ́ ti fi woman yẹn náà ṣe. Ó yẹ kí woman yẹn ti lọ kú dànù ni. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ wá ń ṣe nǹkan yìí, ẹ̀yin gan abíyá yín rùn, ẹ̀yin abẹ́ tí yín gan ò mọ́. Ṣé gbogbo ọmọ tẹ́yìn náà bí fọkọ yín, ṣé kò sọ ọmọ àlè ń bẹ̀ ni? Ẹ jọ, nígbà tí àwọn tó fẹ́ sọ̀kò mọ́ ẹlẹ́ṣẹ̀ lọ́dọ̀ Jésù níjọ́sí, wọ́n fẹ́ sọ̀kò yẹn, wọ́n ti mókò dáná, wọ́n fẹ́ sọ obìnrin alágbèrè yẹn, wọ́n fẹ́ sọ lókò pa. Jésù wá pè wọ́n, ó ní ẹ wá síbí, ó ní ẹ mókò ní kò tẹ́ mú láwọn ilẹ̀ máì tí ì sọ. Ó lẹ́yìn kó ń béèrè question kan lọ́wọ́ yín. Ó lẹ́yìn tí ò bá dẹ́ṣẹ̀ rí nínú yín, ó ní kó lẹ òkò yẹn mọ́ ọmọbìnrin yẹn. Gbogbo wọn ni wọ́n fi òkú ọwọ́ wọn náà fòkú ọwọ́ wọn sílẹ̀, nítorí pé àwọn náà wá wọn lọ wora wọn wò, ta ni òkì ṣẹlẹ́ṣẹ̀, ta la bí yà ẹ mọ́. Gbogbo àwọn tá à ń bọ́ ta lẹ́ni tá à ń bá ẹ, mo sọ kíní kan ní last show mi, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bà family bàbá Mohbad jẹ́, ẹ̀yin náà ní family yìí, abẹ́yà tí yín náà rùn. Ẹlòmíì ò sí ilé ọkọ nínú yín, ẹlòmíì ọkọ kò gbọmọ lọ́wọ́ ẹ̀ nínú yín, ẹlòmíì ló ní títí ẹ̀gan tó daṣọ bò. Ṣùgbọ́n máa yẹn tí kò bàbá Mohbad, tí bàbá Mohbad kí alẹ́ ẹsẹ̀ bàbá Mohbad ò gbọ́n, ẹ̀dẹ̀ bá family ẹ̀ jẹ́ in one way or the other, ẹ̀dẹ̀ bá rúnrún family ẹ̀ pátápátá.
Ṣẹ́yìn ò ní family tiyín ni? Ẹjọ́, ta ni ò kí ń bàbá Mohbad bó ṣe wà yẹn, kò ọmọ ẹ̀kọ́ kan ò bá sọ̀rọ̀ mọ́ náà. Mohbad ti kú, tó ti yé bẹ́ẹ̀, Mohbad ti kú. Ẹ̀hún ẹ̀gbọ́n ẹ̀hún ló tún jẹ́ àdúrà náà, ẹ lọ́ọ́ máa lè làdúrà. Ẹ̀mí náà lè bá bully àdúrà, tẹ́ bá bully àdúrà tádọ̀ sọ pé òun fẹ́ bàbá òun mọ́, òun ti kọ́ ní bàbá. Ẹ̀yin náà lè bá bully ẹ̀, ó dẹ̀ lóun fẹ́ bàbá òun mọ́, àdúrà ti kọ́ ní bàbá. Òyìn tó tún jóbìnrin, ó tún ẹ tún ní wọ́n fẹ́ sọ pé òun ló ń bá a sùn àbí nǹkan fúnra tó wà fẹnu ní sọ́lọ́ social media ń bí, òun náà tún bá wà bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́. Ẹ̀jọ̀, ta ló kù sí bàbá Mohbad ní báyìí? Gbogbo aṣọ tó wà lára bàbá Mohbad lẹ ti fàya dànù lẹ́yìn tẹ́ ní pé ẹ jẹ́ gbàràngbàràn mi tẹ́lẹ̀ lórí social media yìí. Ẹ̀yin gbọ̀rọ̀ mi rò, ẹ̀yin abániwọ́nà bá àrídá, ẹ̀yin sàbálà kẹ̀kẹ́ fàyà lúgoro lórí social media, ẹ̀ mọ́ tó kàn yín pẹ̀lú wàhálà oníwàhálà. Ṣé bẹ́ẹ̀ náà ní ogun ayé tiyín? Ẹlòmíì ọkọlọ́kọ lòun náà fẹ́ o. Lẹ́yìn tẹ́ ń gbé wàhálà Mohbad léyà yìí, ẹlòmíì ọkọlọ́kọ ló fẹ́, ẹlòmíì lẹ́gà ní níbi tó jókòó sí yẹn, ẹlòmíì ò lọ́kọ nu yín, ẹlòmíì náà ń wọkọ̀, ẹlòmíì òun gan lógun agan ayé tiẹ̀ gan tírélà ò lè kó tán, tó yẹ kẹ́ ẹ lọ mójútó ṣòro ayé tiyín. Ẹ wá fìṣòro tiyín lẹ̀, fàyè yín lẹ̀, ẹ wá gbé ọ̀rọ̀ bàbá Mohbad láti bí oṣù bíi mẹ́rin márùn-ún, ẹ wá nísinmi lórí ọ̀rọ̀ bàbá Mohbad náà ni, bàbá Mohbad náà ni. Bẹ́ẹ̀ ṣe ń lọ Èkó, lẹ̀ ń lọ Abẹ́òkúta, lẹ̀ ń lọ gbogbo ẹ̀ka, kí ni wàhálà yín? Ẹ kàn sọ fún mi, èrè wo lẹ ti wá jẹ́ ń bẹ̀ báyìí sìn? Ẹ wá gbaṣọ lára máa yẹn, gbogbo tó jáṣọ yìí ẹ fàya lọ́rùn ẹ̀. Ẹ jọ, ṣé ẹ̀yin tẹ́ pera yín ní tẹ́lẹ̀, pera yín ní sọ̀rọ̀sọ̀rọ̀ yìí, tẹ́lẹ̀ ń bá wọn sọ̀rọ̀, ẹ jọ, ta ni ò kí ń bọ́ ọmọ tiẹ̀ sọ̀rọ̀ nínú ẹ̀? Ta ló lè bọ́ ọmọ tiẹ̀ jà tó máa sọ pé òun kọ́ ọmọ òun nínú yín? Ẹ̀yin ò lè kọ́ ọmọ tí yín o, ṣùgbọ́n ẹ bá bàbá Mohbad kọ àdúrà, ẹ lọ́mọ àlè ní pọ́pọ́pọ́ ọmọ olórí burúkú yẹn, dẹ̀ ń bá gbé ṣépè lójú ayé ẹ̀, ó lè rànjú kalẹ̀ síbẹ̀. Bàbá Mohbad, mo sọ fún wọn gbà yẹn náà pé ẹ bá bàbá Mohbad gbọ́ ọmọ ẹ̀ ṣépè, ó lajú kalẹ̀. Ẹjọ́, mélòó ló bí? Mélòó ya Mohbad bí fún? Bí mẹ́ta fún. Ẹjọ́, ṣé ẹ máa fún lọ́mọ tiyín ni? Ṣé ẹ máa jogún ọmọ tiyín fún gbàtẹ́ bá balẹ̀ ayé ẹ̀jẹ̀ tán báyìí sìn? Ṣé ẹ máa fún bàbá Mohbad lọ́mọ tiyín báyìí? Ṣé ẹ fún lọ́mọ tiyín? Gbogbo yín ẹ máa padà tú síra yín lójú, ẹ máa padà fira yín ṣẹ̀sín ni. Ẹ lọ kọ́lẹ̀. Gbogbo ẹni tẹ́ bá ń gbọ́ mi, ẹ lọ kọ date ní ilẹ̀, wọ́n máa padà fira wọn ṣẹ̀sín ni. Wọ́n ní don't mind them, àmọ́ òpònú dédé. Baba Mohbad is not fighting for his older kids. Ẹ bó ṣe fẹ́ ní iṣẹ́ ìpínlẹ̀ bá gbáyé ẹ̀ lẹ̀, tó bá ní kọ́ bóun bá yé òun jẹ́ wọ̀ fún nìtẹ́lọ́rùn, ẹjẹ́ náà ló gbáyé rẹ̀ kalẹ̀. Ṣóyè báyìí sìn, gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yìí, àwọn ò lè sùn lọ́jọ́ kan láì bọ́mọ tí wọ́n sọ̀rọ̀. Ṣòye báyìí sìn, àwọn tó ń bá bàbá Mohbad balẹ̀ ayé ara ẹ̀ jẹ́ yìí, tó ń bá dìsónù gbogbo family ẹ̀ yìí, wọ́n lè sùn lọ́jọ́ kan táwọn bá gbọ́ fóònù kọ́ ọ̀rọ̀ ọmọ tí wọ́n láàrin 3 hours, wọ́n á fẹ́ wọ́n á máa tọ̀ sára ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, láwọn tí mò ń sọ yìí, láwọn tó ń jáde yẹ́lòmí ò lọ́kọ, ọmọ ẹ̀ gangan lẹ́nì kejì ẹ̀ lára àwọn tó ń ṣe, ṣùgbọ́n tó ń jẹ́ bàbá Mohbad, tó ń jẹ́ speaker bàbá Mohbad yìí, ọmọ wọn lọ́kọ wọn. Ṣé gbogbo wa, ẹ jẹ́ ká máa ní àròjinlẹ̀. Èmi ò ní kẹ́ má ṣe bàbá Mohbad, èmi ò ní kẹ́ má jẹ́ kẹ́ má máa kú bàbá Mohbad, ẹ lè kú bàbá Mohbad, fine, ṣùgbọ́n ẹ jẹ́ ká ro ọjọ́ ọ̀la. Mo sọ nígbà tí mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi láti bí oṣù bíi 5 sẹ́yìn, mo sọ, mo ní ọjọ́ ọ̀la bàbá Mohbad ló ṣe pàtàkì, kò ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Life tí bàbá Mohbad bá gbé nísìn ní tó máa gbé gbẹ̀yìn ló wà important. Nísìn ó lè máa rí yín pẹ̀lú ẹ̀, ẹ dúró tì báyìí lóòótọ́, ṣùgbọ́n ṣẹ́yìn lẹ máa ṣọmọ fún dalẹ́? Nígbà tí case Timothy jáde, tá a ṣe case bàbá Timothy àti family ẹ̀, ẹsẹ̀ girigiri lè bàbá Timothy ní Ìbàràpá. Ẹjọ́ lẹ́ni ńkọ́, èèyàn mélòó ni wọ́n rí mọ́? Anybody ò béèrè ọmọ, anybody òbí sẹ́yìn ẹ̀yàn kọ́kọ́ béèrè ọmọ Timothy mọ́ ni? Ẹnìkan kò béèrè bá, ẹnìkan kò béèrè bàbá Timothy mọ́, ẹnìkan kò béèrè Mr Gbadé mọ́. Ta ló béèrè Mr Gbadé mọ́? Ṣé bí torí pọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lẹ́sẹ̀ sọ pé yín nígbà tẹ́ bá gbaṣọ lára bàbá Mohbad tán, ẹjọ́, ìrònú ló máa padà pa máà nìyẹn. Bẹ́ẹ̀ ẹ wá ní ẹ ra mọ́tò fún, mo sọ last show mi, mọ́tò tẹ́ rà fún yẹn, ẹ rí i pé kò help bàbá Mohbad. Bàbá Mohbad lè padà parẹ́ nígbà tó bá rí i pé ẹ ti bà yí òun jẹ́, tí ò bá sí òpù fún wọn, ó lè padà parẹ́. Ẹ lọ kọ date ní ìsílẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún, torí pé ẹ̀sìn yẹn máa pọ̀ ju ti ìṣáájú lọ, torí pé nǹkan tó yé ẹ̀yin èèyàn yìí, tí ò yé yín ó pọ̀ ju nǹkan tó yé yín lọ. Èèyàn máa ń ṣiṣẹ́ ọjọ́ alẹ́ sílẹ̀ ni. Ẹ ṣiṣẹ́ ọjọ́ alẹ́ sílẹ̀ fún bàbá Mohbad. Ẹjọ́, lẹ́yìn tẹ́ lẹ́yìn gbìjà bàbá Mohbad yẹn, ṣé bóun náà alẹ́ ti bẹ̀rẹ̀ sí bára yín jà sí pẹ̀lẹ́, ẹ ti fi wọ́n kówó jọ over 15 million bó lẹ́kọ̀ọ́ sí 15 million, 10 million bí 5 million níbí lórí case Mohbad. Ṣé ọlọ́pàá gbowó lọ́wọ́ yín ni, àbáwọn lọ gbowó lọ́wọ́ yín, àbẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gbowó lọ́wọ́ yín, bó lẹ náwó sí? Òun lẹ bẹ̀rẹ̀ sí ní bára yín jà báyìí, tẹ́ ń fira yín ṣẹ̀sìn. Nígbà táriwo yẹn pọ̀ náà, mo sọ, ó máa nídìí tẹ́ fi ń pariwo, tẹ́ pé ẹ̀ lọ́sàn-án, tẹ́ ẹ̀ lálẹ́, tẹ́ ẹ̀ lóru, tẹ́ kàn ń fẹ́ fún wèrè, tẹ́ ń fẹ́ ju yà káàkiri lórí Facebook yìí, bẹ́ẹ̀ ni pé bí iná kọ́ láwa ṣé bọ́ lọ́hún jogún làákàyè fún gbogbo wa. Ẹ jẹ́ ká jókòó ká rò náà. Ayé aláyé lẹ̀ mọ́ bàjẹ́, ẹ̀yin ò ṣe báyé ara ti yín jẹ́. Ọmọ tó lọ ń jogún fẹ́yìn, ẹ̀yin ò ṣe tarí ẹ̀ dànù, kẹ́sọ́ pé ọmọ tí ń ṣẹ̀yìn, kẹ́ ẹ tarí ẹ̀ dànù, kẹ́ ẹ lé ọmọ tí ń dànù, kẹ́ ẹ má lẹ́nu nǹkan, kẹ́ ẹ lé ọmọ tí ń dà sí gbó.
Bàbá Mohbad wá ń jà pẹ̀lú ọmọ títí ẹ̀, ó ń jà, ẹ̀ lè bá settle ẹ̀ kí ẹ̀ pọ̀ ọmọ yẹn lọ́la ẹ̀, ọmọ yẹn ní àrídùnnú bàbá Mohbad. Ẹ máa rí i pé ẹ kàn máa sọ máa yẹn di nuisance kalẹ̀ ní akàn ẹ tó tún lọ kọrin nǹkan lẹ́nu jẹ́ tó tún lọ kọrin lọ bọ́ bọ́yọ̀ rẹ̀ ọmọ ìlú lọ bá kọrin jíjẹ báyìí. Àwọn kan ní, "Yeah, that's fine, I'm happy for you." Mo kàn gbogbo yín báyìí, gbogbo yín báyìí, ẹ yà lọ bá wọn sí studio kan yà mọ́ wa kọrin, àbí kan yà lọ sí ṣọ́ọ̀bù, wá sí ṣọ́ọ̀bù tán. God bless you. Tẹ́ fún mi gift yẹn mà ṣe. God bless you, ẹ ṣé gan. Ẹ yà lọ sí ṣọ́ọ̀bù wà fún bàbá tó bá ti bá wọn sí ṣọ́ọ̀bù tán, ẹ gbé òkú Mohbad sẹ́gbẹ̀ẹ́ kan bẹ̀ kẹ́ ẹ máa fi ṣe tourism, káwọn èèyàn máa wá wò ń bẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ yà gbókùú Mohbad bẹ́ẹ̀. Ẹ bá wòye lọ, bàbá Mohbad ó mórí kọ gan o. Ọlọ́run wọn lóun gan ló sọ ara ẹ̀ di nuisance. God bless you. But my sister, ẹ̀ mọ̀ ní dààmú. Ẹ yà sọ bàbá Mohbad, ẹ yà lọ bá wọn gba ṣọ́ọ̀bù, àbí ṣé ṣọ́ọ̀bù lẹ́gbà fún, àbí studio kan yà máa kọrin lẹ́gbẹ̀ẹ́ kan, káwọn èèyàn dẹ̀ máa wo òkú Mohbad kan mọ́ fún wọn lówó. Ìyẹn náà dáa. Ṣó ti yé báyìí? Wọ́n lè tètè rówó yẹn kó jọ, owó tán wá yẹn, wọ́n lè tètè rí kó jọ. Ṣó ti yé yín báyìí sìn? Sọwọ́ tèmi ní tí mo ní kí n yá lọ́rọ̀ bàbá Mohbad nìyẹn. Gbogbo èèyàn, ẹ jẹ́ ká lọ fọwọ́ lẹ́rán. Ẹ gbúrò gbọ́ láìpẹ́ yìí, ẹ máa gbúrò gbọ́. Wọ́n fún mi perfume o. When they supposed to give Baba Mohbad the son to go and make asun since ẹ kò ní ìdèwò tiwa. Àrà tó bá wù lólòkù ọmọ ẹ̀, àrà tó bá wù kó fi dá ètò ìṣàbá wọn ṣàtẹ̀ kọ́ ọmọ Liam yẹn nìkan ló bẹ́ mi kọ́ ṣàṣe DNA ká confirm, ká mọ̀ bóyá Mohbad ló bá lọ́mọ ló bá tán. Èmi gbọ́ issue tí wọ́n yẹn kọ̀ láì kò mú fún mi láti bí síbẹ̀, torí pé èmi máa tí bá ti rí béèyàn yẹn ṣe ń ronú tó ti yẹn báyìí, Ọlọ́run máa tètè fi nǹkan hàn èmi. Wọ́n ní this disappointing, the way people are talking about this family. Wẹ́ẹ́ bọ́n ṣe fẹ́gbẹ́ ayé wọn nìyẹn. Ṣó yẹn báyìí? Tẹ́mi bá ti rí tọ́lọ́ bá ti lè fi hàn bí nǹkan ṣe máa rí, ẹ̀gbọ́n máa ń sọ. So tí bá ti lè rí èmi, ẹni pé mi ò ní sọ̀rọ̀ ohun tèmi mọ́. Wọ́n láti yẹ́ it is true ma, àwọn aláriwo òfò, they won't let us rest. Bẹ́ẹ̀ ni, àwọn aláriwo òfò, wọ́n dẹ̀ wọ́n máa pariwo wèrè, wọ́n máa ranjú. Ẹ bá ti báyìí tán bá ti lè dé báyìí, mi ò mọ̀ láì ṣe pé wọ́n bá gbé yín ṣe pé social media báyìí, wọ́n máa fẹ̀ fún fò, wọ́n máa pariwo bí ẹni kó jọrọ Mohbad lọ. Ìwọ Wùmí yẹn, ó máa torí burúkú ni ìwọ tàwọn dẹ̀ bímọ títí wọn. Àwọn tá à ń sọ yìí, ọmọ tí wọ́n máa ń fọ́ wọn létí inú ilé ni o. Ọmọ wọn tó wọ́n bí, ó máa ń mugbó, tó máa ń fọ́ wọn létí ni wọ́n dẹ̀ máa fọwọ́ ra mọ̀ ní pariwo síta pé báwọn owó tó ṣẹlẹ̀ ní family àwọn láwọn nuisance burúkú, àwọn wèrè burúkú tó wà social media, àwọn abatẹnijẹ́ tó dẹ́pọ̀ abatẹnijẹ́ lórúkọ wọn. Bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ bà bàbá Mohbad jẹ́ kán wá sọ́ọ̀lẹ̀. Ẹ rí pé àdéhùn ọ̀dọ́ wọ́n máa padà fi máa yẹn lẹ̀ tán ní dá sí máa yẹn mọ́. Ẹ̀jẹ̀ ṣé wọ́n máa wà pẹ̀lú máa yẹn in the next 6 months? Ṣé wọ́n máa dúró ti máa yẹn láwọn ẹni ibi àwọn ọ̀ka èèyàn yìí? Nígbà tọ́rọ̀ Timothy ṣẹlẹ̀, ṣe bí gbogbo èèyàn ló ń lọlé Timothy náà, pé wọ́n pé Mr. Agbade, Mr. Agbade, Mr. Agbade. Gbogbo àwọn kan gbà yẹn, wọ́n jókòó tí ìyá àbèjì tán pé ìyá àbèjì tán pé ìyá àbèjì nígbà yẹn. Àìmọye nǹkan ló padà ṣẹlẹ̀ lọ́rọ̀ lórí ọ̀rọ̀ Timothy àti ìyàwó àti family, ṣùgbọ́n àgbọ́dọ̀ máa sọ gbogbo yẹn ń bíbí lẹ́yìn tẹ́ ẹ̀yìn náà dẹ̀ ni ẹ̀yìn alágbọ̀ràn obìnrin náà lẹ́lẹ́bàáyé wọn jẹ́ ń bẹ̀. Ṣé báyìí sìn ẹnì kò rántí wọn mọ́ sìn, àwọn ẹnìkan kò rántí wọn mọ́, ẹnìkan kò rántí Timothy mọ́ di bá a ṣe ń sọ yìí. Ẹ bá wa power tap kẹ fún wa love, àbí kí ló dé báyìí? Ẹ̀yin Facebook, ẹ gbé wa lọ sókè ibi tí ayé dé dúró nìyẹn. So bàbá Mohbad náà, ibi tán bá máa yẹn lọ báyìí sìn, wọ́n ti bá a kọ ọmọ ẹ̀, wọ́n ti bá a kọ ọmọ ọmọ. Thank you. Owó ọmọ, wọ́n bá a kọ ọmọ ọmọ, wọ́n bá a kọ ìyàwó, wọ́n bá a kọ àdúrà, wọ́n tún bá a kọ ìyá obìnrin náà. Bàbá Mohbad ò lẹ́nu ẹ̀kan mọ́ sìn mímọ iye ọmọ tí ìyàwó kékeré bí fún o. Ẹ dákun, ṣó wàá lálẹ́ gan, ṣó láàárọ̀, ṣó lójútu ìyàwó kankan mọ́ báyìí? Bàbá Mohbad gan, ṣó ráyè ìyàwó kejì ní ìsìn? Ṣó ti yé yín báyìí? Torí pé wọ́n ti dá gbogbo gbèsè ayé ẹ̀, wọ́n ti bá a dàrú. Ọlọ́run nìkan ló lè bá tó. Ṣùgbọ́n gbogbo èèyàn mo kàn fẹ́ kẹ́lẹ́ kó jẹ́ ẹ̀kọ́ fún wa. Thanks so much for the star. Ẹ ṣé gan ni. So béèyàn bá ṣe gbáyé ẹ̀ lẹ̀, tó bá gbáyé ẹ̀ lẹ̀, tó bá fẹ́ kán bẹ́ẹ̀ ṣayé yamayama, wọ́n bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Ṣó ti yé yín báyìí sìn? Wọ́n bẹ́ẹ̀ ṣe. Ṣùgbọ́n wàhálà ní ayé títí wa. Ṣùgbọ́n àwọn tó ń sọ yìí, àwọn tí wọ́n ń pariwo tó ń fẹ̀ fún lórí social media yìí, ẹ lọ bá mi yẹ family wọn wọ̀, lọ bá mi yẹ ayé tiwọn. Ayé tiwọn gan ti dógùn, ayé wọn ti jẹrà, ṣùgbọ́n wọ́n ń daṣọ bo tiwọn, wọ́n daṣọ bo tiwọn lábẹ́nú. Wọ́n wá mú bàbá Mohbad náà, wọ́n gbé bọ́ta, wọ́n wá ń gbaṣọ lára ẹ̀, wọ́n ń gbaṣọ lára ẹ̀, wọ́n gbaṣọ lára ẹ̀, wọ́n gba ọmọ lọ́wọ́ ẹ̀, wọ́n gba ọmọ ọmọ, wọ́n tì síta, wọ́n wá sọ sí hòhò, wọ́n wá lóore làwọn ṣe. Wọ́n ní my cousin died 2 years ago and his father is still sick. Àbí oríṣiríṣi ẹ̀yà ṣẹgbọ́ báyìí sè. Ọ bàbá yẹn wọ́n sọ sórí orí àdánwò àgbáyé náà sọ sí tó bó ṣe wà yẹn, bó ṣe ń drag ẹ̀ níbí ni wọ́n ń drag ẹ̀ lọ́hùn. Ṣó máa jẹ́ núdù fún un? A tún jókòó pé òun lọmọ sọ pé òun kọ́ ní bàbá ọmọ òun ò pé òun. A tún máa ronú yẹn, a tún máa rò pé àbọ̀ ọmọ ọmọ òun yẹn, àbí kí ìṣọmọ òun ni. Tọmọ yẹn bá lọ jẹ́ ọmọ òun kọ́, sóhun ò ti ṣẹ̀sìn báyìí? Máa yẹn wà nù tù wàhálà. Ẹ̀yin lẹ ṣe rí, torí pé ẹ̀yin ń wo kinní yẹn lórí social media, kò jẹ́ kẹ́ ẹ mọ implication ẹ̀. Ẹni tó bá ṣẹlẹ̀ sí ló máa mọ̀. Ẹ kò jẹ́ ká fira wa sínú shoe yẹn.
Pé tá a bá jẹ́ bí èèyàn bàbá Mohbad, wọ́n ní a man ń jó yẹn ló dáa o. Àwọn kan ní bó ṣe ń jó yẹn ló dáa. Wọ́n nínú àwọn ti ẹ̀dùn sí. Mo ka comment àwọn ìlànà, wọ́n ní àwọn ló wà òkè, wọ́n ló ní ìdí ẹ̀. Wọ́n ní nǹkan táwọn fẹ́ kó máa ṣe náà nìyẹn. Wọ́n láwọn like nǹkan tó ń ṣe yẹn. Ó wà òkè, my dear brother, ó wà òkè. Ẹ jẹ́ kó máa jó, ó ní ìdí ẹ̀. Ṣé nígbà tó bá máa sunkún, kò ní pè wọ́n síbẹ̀? Bẹ́ẹ̀ ni bó tó ń ṣe yẹn, because ọjọ́ ń bọ̀, time is coming tí ò ní rẹ́nì kankan mọ́, torí pé ó ń fi òkú Mohbad rówó. Àwọn èèyàn sì ń ṣàánú ẹ̀ ń sìn, ṣe mọ̀ bẹ́ẹ̀? Àwọn èèyàn sì ń ṣàánú bàbá Mohbad báyìí sìn, wọ́n sì ń fún ní tẹ́tẹ́ ń kọ́bọ̀, ó sì ń rówó yẹn fi maintain. Wọ́n ra mọ́tò sí ń dì ṣe pé òun náà ń wọ sport wear, ó ṣe gbogbo ẹ̀ kiri, ó lọ ń gẹrun, òun náà ó ti di celebrity nsìn tó yẹ yí báyìí nsìn. When the time comes tí ọ̀rọ̀ bá die down, tó bá sin Mohbad.